Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, this one no be small thing, no. This one a powerful, strong message. Now this man come outside to come give Yoruba people wey be say e tell them many things, my people. Wey be say e say they need to be careful, say because this year no dey smile at all to anyone. My people, make I leave una, make una listen to wetin this man talk say they need to do before Yoruba people go fit collect their Oduduwa, my people.
A ṣe àfẹ́kún àgbà babaláwo méjì, a sì ṣe àfẹ́kún àgbà pásítọ̀ méjì nílùú yìí nísẹ̀yìn wa yìí. Yóò ṣe o. Àmọ́ àgbà àfáà tí ó kú lọ́dún eléyìí tí mo wí yóò ju àwọn tá a wí yìí lọ ní màkàmá. Ẹ̀ ń wò pé ó ṣe jẹ́ pàfẹ́ ọ̀kan ní òkú, tí babaláwo méjì ó kú, tí pásítọ̀ méjì ó kú. Afẹ́ ọ̀kan ó kú nínú ọdún yìí nílùú yìí tí ó sì mílẹ̀. Àwọn Ìlọrin ní ọ̀pàdánù ẹyọ kan. Gbogbo ibi tẹ́nu ti tọrọ ní Nàìjíríà tí wọ́n ti sọ fọlọ́hún tọ́lọ́hún ò gbọ́dọ̀ má jẹ́, wọ́n pàdánù ọ̀kọ̀ọ̀kan. Ẹ kọ́ kalẹ̀ o, ọ̀rọ̀ Nàìjíríà ní í sọ o. Gbogbo ibi téèyàn ti fọlá àwọn bẹ lọ́hùn níṣẹ́ ẹ́ ní Nàìjíríà yóò fi rọrùn, àwọn èèkàn kọ̀ọ̀kan wọ́n jáṣẹ́ o. Kì í ṣẹ̀ṣẹ̀ yìí nìkan o, wọ́n ṣàfẹ́kùn nílọrin, àwọn òní ṣàfẹ́kùn ní Haúsá. Wàláhì tàláhì sùmọ́bìlà lọ́dún yìí ni ó sì ṣẹlẹ̀. Gbogbo bí àwọn òní Ọlọ́run, àmọ́ o, tí wọ́n bá ní àwọn àgbà wọn ó kú nínú ọdún yìí láwọn wòlíì, láwọn kíni, láwọn onípò, láwọn òkè ẹ́, ọ̀pọ̀ olówó dẹ̀rilẹ̀, wọ́n bẹ bí aláìsí. Gbogbo àwọn tó ti ga tó bá di sẹ́fọ̀ ọdún yìí lọ, wọ́n dẹni ilẹ̀. Gbogbo tí wọ́n ní ọ̀pọ̀ parẹ́ o. Àfẹ́ni ọba ṣàánú tó sì tọrọ àforíjì nínú wọn. Ń sọ pé gbogbo wa kò sẹ́ni tí wà rẹ̀ mọ́ o. Àwa tá a ní nǹkan kan ní ẹlẹ́ṣẹ̀ ni wá o, kódà tí wọ́n burú jù tọ́ra wà là ń sáré oògùn owó. Ẹni òsín bá ta yóò sáré àti fọmọ ọlọ́mọ ṣètùtù ọ̀la. Tolówó ojú kí tòun ọmọ bàjẹ́ lọ, kí wọ́n sá máa mọ̀ òun lólówó, kí wọ́n má mọ̀ pé kò sí mọ́. Iná ìgbà wọn kú ní gbogbo ìlú kọ̀ọ̀kan láàyè kọ̀ọ̀kan téèyàn ti fọlọ́ bẹ lọ́hùn. Àwọn kan ó dìde nínú ikú àwọn ńlá, àwọn tẹ ẹ̀ gbọ́ rí, wọ́n bẹ̀rẹ̀ sí dìde, wọ́n sì máa wí Ọlọ́run, wọ́n máa ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn tó ṣe rí ibú lábẹ́ ikú àwọn ẹni Ọlọ́run yìí. Ọlọ́run o, nínú àwọn tí ó ṣe rí ibú nínú ikú àwọn ọlọ́lá tàbí nínú jíjábọ̀ wọn, àbí nínú àwọn tí ó ṣe rí ibú nínú ikú àwọn wàlí Ọlọ́run. Ee Ọlọ́run, àtẹ̀mí àtẹ̀yìn tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run má kà wá mọ́nú wọn. Ọlọ́run má jà sínú wọn o. Ọlọ́run má kà wá mọ́nú wọn o. Àpadà sí ibú tọdún yìí àti ọdún láéláé, Ọlọ́run jọ ṣẹlẹ̀ sí wa. N ti ń jẹ́ wòlíì Ọlọ́run kì í ṣe wòlíì mọ́, Ọlọ́run má gbé bá o. Ọlá Ànábì wa Muhammad. Ẹ wò ó, gbogbo olólùfẹ́ mi àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátá, bó o bá jẹ́ pásítọ̀, lọ gbàdúrà pẹ̀lú àwẹ̀ pé kọ́lọ́run kò fi lọ́dún yìí hàn. Tó o bá jẹ́ àfáà, lọ ṣe ìdìnnà siratal mustaqim pẹ̀lú àwẹ̀ pé kọ́lọ́run ó fi ṣẹlẹ̀ ọdún yìí hàn. Tó o bá wá jẹ́ babaláwo, ẹ dákun, ẹgbẹ́ ọpọ́n fàlẹ́ bí léèrè. Kò ní dá fáfáà tí ń sọ àsọtẹ́lẹ̀ kó lè lókì. Àsọtẹ́lẹ̀ tèmi ṣe torí òkìkí o. Arẹ́ mi ni o. Dákun torí Ọlọ́run, gbogbo olólùgbọ́ mi àti gbogbo ẹ̀yin mi pátápátá, babaláwo tó bá bí ọpọ́n fálẹ́ẹ̀rẹ̀ tí ó bá sí ìṣẹ̀lẹ̀ yìí ń bẹ́ẹ̀, dákun, ẹ já mi ní gbangba ayé. Pásítọ̀ tó bá gbé àwẹ̀ pẹ̀lú orúkọ Jésù, Ọlọ́run ọba tẹ́ ẹ bá rí ìṣẹ̀lẹ̀ yìí tí ò bá rí mọ́, ẹ já mi ní gbangba ayé. Àfáà tó bá gbàdúrà pẹ̀lú àwẹ̀, tẹ́ ẹ bá rí ìṣẹ̀lẹ̀ yìí mọ́ tí Ọlọ́run ò fi hàn yín tí ó sì ṣẹlẹ̀ mọ́, ẹ já mi ní gbangba ayé. So nítorí ìdí eléyìí, ẹ já gbàdúrà dáadáa lọ́dún yìí o. Òfò ẹ̀mí àwọn ọmọdé, òfò ẹ̀mí àwọn ọ̀dọ́, òfò ẹ̀mí àgbàlagbà tó nǹkan o. Àwọn ọ̀dọ́ ni ó ṣòfò ẹ̀mí lọ kárí. Àwọn tá a rò pé àwọn ni wọ́n rò lé ọ̀la, àwọn tá a rò pé bá a bá fẹ́ yín lẹ̀, ààrẹ ni tọ́jú wa. Ọ̀pọ̀ jásẹ̀ lọ́dún yìí. Ọ̀pọ̀ àwọn ń tẹ̀sùbà tọ́lọ́hún wò máyé la tá a lè dì wọ́n mú, tọ́lọ́hún tara wọn ṣàánú wa. Àwọn ẹ̀ ń kọjá lọ lọ́dún yìí o.
Ọ̀pọ̀ àwọn àgbà wòlíì nínú pásítọ̀, torí báyé ṣe dàrú tó yìí náà, ara yóò jẹ kò tọ́ o. Báyé ṣe dorí kodò yìí náà, ara àwọn tí ó sọ fọlọ́run pé kójú sánmà yìí kó kórùn ọwọ́ Ọlọ́run wọlé apá àwọn ọ̀jẹ̀ nǹkan àkọ́kọ́ tó burú tọ́lọ́run ó sì ṣe o nínú àwọn pásítọ̀, a rí o nínú àwọn babaláwo. Nítorí náà, gbogbo àwọn tá a wá wí ni wọ́n sọdá àwọn ẹni mímọ́, àwọn tá a lè fọlá àwọn tọrọ ẹkún tí wọ́n ń pè ní pé báwọn wọ̀nyí bá lọ, àwọn tọ́lọ́run ó wò mọ́ wa ládàá o. Kí ni ó wà á jẹ́ ká rí nǹkan yìí mú? Nǹkan mẹ́ta péré ni. Kí ni ó jẹ́ ká má bá wọn sọ̀rọ̀ ẹ̀? Kí ni ó jẹ́ ká má bá wọn sínú ẹni tí ó gbàdúrà tí ò ní rí bẹ́ẹ̀ lọ́dún yìí? Nǹkan mẹ́ta péré ni. Àkọ́kọ́, ó ní pé ká má wo tẹ̀sìn, ká fọwọ́sowọ́pọ̀ láàrin ara wa o. Àfáà, babaláwo, pásítọ̀, ká mọ̀ pé ẹ̀mí kan náà lájọ gbé dání o. Ká ṣọ̀kan o. Tá a bá ṣọ̀kan, àgbákò yọ kọjá jẹ́jẹ́ mojókòó. Wàláì tàláì súnmọ́ bí láì. Ọ̀pọ̀ bẹ́ sọ́nà òkun nínú ọdún yìí níbi tágbákò ọdún yóò dé. Ọ̀pọ̀ ṣubú lulẹ̀ lọ́rọ̀, nǹkan kan ò ní í ṣe, yóò sì dúró, yóò sì wó lulẹ̀. Wàláì, yóò sì kú tí ọ̀sẹ̀ ni tí ó tọ́jú ẹ̀. Kọ́mọ́ bà wá rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni pé ẹja ṣọ̀kan o. Ẹlẹ́ẹ̀kejì, ẹja mú tẹ̀sùbá wa, kí babaláwo gbé ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ déédéé, kí pásítọ̀ mú Bíbélì rẹ̀. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, kí ó ṣaláì ní. Olúwa tó mú wa dùbúlẹ̀ ní pápá oko tútù. Ẹja ka Sáàmù dáadáa kọ́mọ mùsùlùmí. Ẹja súnmọ́ kúlú aláwọ̀ 12 lórí náfìlà araka méjì. Tá a bá ti wá parí ẹ̀, tá a sálámọ̀, tá a ṣe astagafuru láàyè, alihamudulilayi, àsàlátù ànábì, tá a bá ti parí, ẹ̀yin tèmi, ẹ bá mi ṣe la ilaha illa anta subhanaka inni kuntu mina salimina, la ilaha illa anta subhanaka inni kuntu mina salimina. Ẹ máa ṣe é láàárọ̀, ẹ máa ṣe é lọ́sàn-án, ẹ máa ṣe é lálẹ́. Ẹ máa jẹ́ ẹ̀mẹ́ta lójúmọ́ ní 313 pẹ̀lú ògo àtagbára Ọlọ́run. Wọ́n tó ẹ bá lè ṣe yìí, tẹ́mi rẹ̀ sì mọ́ tó àbá ò dúró nídùú bí ó pín kó pín, bí ó yà kọ́ yà ń tá arìn mi ní o. Ò ní nípinnu eléyìí. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé ká ṣe náfìlà tí mo wí yìí. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun náà ni ká kún fún sàárà o, torí ọ̀pọ̀ ní ọ̀lọ́ tí ò ní dé mọ́ o. Ọ̀pọ̀ lọ ńlọ Èkó, ọ̀pọ̀ lọ ńlọ Ìbàdàn, ọ̀pọ̀ lọ ńlọ ilẹ̀ Haúsá, wàláyì, ọ̀pọ̀ lọ ńlọ Ṣẹ́yìn, ńlọ Ṣakí, wàláyì. Àlọ́ ní ọ̀pọ̀ lọ́dún yìí o, kì í ṣe tàti ṣètùtù owó. Ìwà mú mi rí i pé Ọlọ́run bínú àwọn màláìkà, ó rí àwọn ṣètánì síta, wọ́n wàá bẹ̀rẹ̀ sí ní máa fọ́ fa mọ́tò láti ìdí ṣàbírí ẹ̀kọ́dù. Gbogbo ẹni ọwọ́ mọ́tò ọdún yìí, ẹni tó bá là kó dúpẹ́ ni. Gbogbo ẹni tí ó tìráfù lọ́dún yìí, ẹgbìyànjú ẹ̀kọ́ ń sàrà o. Gbogbo ẹni tó ti ilé wá, gbogbo ẹni tí ó ti ilé lọ, ẹ pọ̀ ní sàrà o. Ọ̀pọ̀ ẹ̀mí tó lọ kí ó dé o. Ọlọ́run o, ọ̀pọ̀ ẹ̀mí tó lọ kí ó dé o. Àwọn ajínigbé ní ọ̀pọ̀ ní 2020 lẹ́rí aláìwọ̀n èso nǹkan kan. Ajínigbé ọ̀pọ̀ débi pé ní tìbí wọ́n sì máa fà àyàn lọ bí àwọn jọ ń ṣeré. Wọ́n kàn fọ́ kọ́ ìyọ̀rù wa ọ̀sàfẹ́kùn rẹ̀ nu o. Ìdí ọ̀sẹ̀lẹ̀ nu o látòsùn kẹta ọdún lọ. Ìdí ọ̀sẹ̀lẹ̀ ni o tọdún yóò sì èkó lẹ̀ yóò ti lọ nu. Àtẹ̀mí àtẹ̀yìn, ẹjẹ́ pọ̀ ládùúgbò o. Ọmọ ìyá àwa tí o. Ẹjẹ́ ajẹ́ ni wọ́n lọ fáburú o. Ọlọ́run o, má ṣe wá lẹ́rìn ọdún yìí o. Ọlá nẹ́bí wa Muhammad. Gbogbo wa tó ń gbọ́ mi, tẹ́wọ́ pẹ̀lú pé kó o máa ṣe àmì. Allahumma inni a'udhu bika minal barash wal jisami wa min sharri al asqami. Allahumma inni a'udhu bika minal barash wal junun wal jisami wa min sharri al asqami. Allahumma inni a'udhu bika minal barash wal junun wal jisami wa min sharri al asqami. Salatul Fati. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa an-nasir li akbil haqq wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadri miqdar lazim. Tèmi tí ń tòótọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
Sheikh Abdul Hakim Koro, ẹni tí ò lọ lé kéwú lọ́dọ̀ ẹnìkan tí ò tẹ́tíra sáfà. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.